We are so privileged that some of our guest artists, we have some of them in the studio already, and you can't wait to enjoy their presentations. All right, so please relax, sit back, and please put on your videos. We want to see your faces, please and please. Thank you. Thank you so much. All right, for the next set of presentations, but before we do that, this first set of presentations, we had Korebami and Co. Then we had Amani, then Raisa and Asher Olua. All right, for the next set of presentations, please sit back, relax, and enjoy.
Ṣe tiwọn. Eré, eré, eré ìjàkadì ní tiwọn. Dòdò àti rẹ̀ ti kọ̀. Gbogbo kọjá wọ́n jẹun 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 wọ́n gbọ́dọ̀ roboto.
Orúkọ mi ni Joseph Olúwafẹ́mi Osakidua Adéyínká Edward. Èdè mi, ọmọ Yorùbá ni mí, ẹ̀yà mi ṣe pàtàkì. Ó kógojá nínú àṣà àtèdè tó rẹwà. Àwọn ẹ̀yà tó kù máa gbédè wọn lárugẹ. Ọmọ Yorùbá, àsìkò ti tó. Ẹ jẹ́ á médè wa ní kókó. Ẹ jẹ́ á pọ́n èdè wa lé ká sì gbé e lárugẹ. Èdè Yorùbá ò ní dààmú bìtà láṣẹ Elédùà. Àmín.
Ẹ káàsán, orúkọ mi ni Ọ̀rẹ́. Mo máa ka ìtàn tí mo kọ. Àkórí ìwé mi ni Ọ̀rẹ́ àti Ajá. Ní àkókò kan sẹ́yìn, ó ní ọmọbìnrin kan tí a pè ní Ọ̀rẹ́. Ọ̀rẹ́ nífẹ̀ẹ́ láti ní ajá. Ọ̀rẹ́ bẹ ìyá rẹ̀ kí wọ́n ra ajá fún òun. Ìyá rẹ̀ sọ pé rárá. Ọ̀rẹ́ rí owó nípa títa ìpanu. Ó pa owó púpọ̀ tó èyí tí ó lè fi ra ajá. Ọ̀rẹ́ lọ sí ilé ìtajà láti ra ajá. Nígbà tí Ọ̀rẹ́ wọ inú ilé ìtajà, ó rí ajá púpọ̀, orí ńlá, orí kékeré àti ajá aláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Oríṣiríṣi ajá ló wà ní ilé ìtajà. Ọ̀rẹ́ ò mọ èyí tí ó máa mú. Ìparí. Ẹ ṣé gan, ó dàbọ̀.
Orúkọ mi ni Bàṣọ́lá Tòkunbọ̀ Ládẹjọ́. Ọmọ ọdún 8 ni mí, mo sì fẹ́ràn láti máa ya àwòrán.
Ohun tí òyìnbó lè pè pizza. Mo fẹ́ràn ice cream, ó dùn púpọ̀ sì jẹ́ kí èmi náà jẹ́ ọmọ tó dùn. Àwọ̀ aró ni àwọ̀ mo fẹ́ràn jù lọ.
Ẹ káàsán, orúkọ mi ni Wúrọ̀lá Rihanna John, ọmọ ọdún 13. Ní èní mo fẹ́ sọ̀rọ̀ nípa oríṣiríṣi ọbẹ̀. Ọbẹ̀ àkọ́kọ́, ọbẹ̀ ewúro. Ọbẹ̀ ewúro is a bitter leaf soup that mainly involves the ingredient called ewúro, bitter leaf. Ọbẹ̀ tó tẹ̀lé, ọbẹ̀ ilá. Ọbẹ̀ ilá is another type of soup which mainly involves the ingredient called okra. Today, okra is popular in Africa, the Middle East, Greece, Turkey, India, the Caribbean, South America, and the southern US. Ọbẹ̀ tó tẹ̀lé, omi ọbẹ̀. Omi ọbẹ̀ is made of sweet and chili pepper tomato with your choice of protein. Omi ọbẹ̀ is very common in Nigeria. Ọbẹ̀ tó tẹ̀lé, ewédú. Ewedu is a soup which is mainly made of ewedu leaf and iru and ed. Ọbẹ̀ tó tẹ̀lé, egusi. Egusi is a soup which is mainly made of melon seed. Egusi is also very common in Nigeria. Ọbẹ̀ tó tẹ̀lé, gbẹ̀gìrì. Gbẹ̀gìrì is mainly made out of beans. You can eat it aside with amala, ewedu and omi ọbẹ̀. Ọbẹ̀ tó tẹ̀lé, ata ọ̀fadà. Ata ọ̀fadà is a sauce which you can eat with ofada rice. Ọbẹ̀ tó tẹ̀lé, ọbẹ̀ efinrin. Ọbẹ̀ efinrin is mainly made out of scent leaf and it can be served with any swallow of your choice. A ní ẹ̀fọ́ oríṣiríṣi: ẹ̀fọ́ efinrin, ẹ̀fọ́ ewúro, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ ṣọkọ, ẹ̀fọ́ amúnútutù, ẹ̀fọ́ ìyànàpájà, ẹ̀fọ́ ẹ̀bọ̀lọ̀, ẹ̀fọ́ gúre, ẹ̀fọ́ gúre, ẹ̀fọ́ amọ̀kàn, ẹ̀fọ́ ẹ̀wọ̀pákí, ẹ̀bọ̀wọ̀ lẹ́tí jẹ́rí. Ẹ ṣé tí ẹ yá mi ní etí ìgbọ́ yín ẹ jọ̀ọ́. Ó dàbọ̀, ẹ ṣé.
Orúkọ mi ni Joseph. Mo ń gbé ní Liverpool. Aṣojú Wumi, Malik àti Sodiq. Orúkọ olùkọ́ mi ni Miss Ibukun. Ní òní, mo fẹ́ bẹ̀rẹ̀. Because I don't know what time it is where you are due to the time difference, I will greet you in every way in Yoruba, but this will be in song. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ káàsán mà, ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé o. Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o. Ṣé dáadáa lẹ wà? Oríṣiríṣi iṣẹ́ ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n iṣẹ́ pàtàkì ni iṣẹ́ àgbẹ̀. In Nigeria, there are many types of jobs, but the main job in Nigeria is farming. So I'll play another song about that. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ nílẹ̀ ń wá. Ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Ẹ ṣé tí ẹ fetí gbọ́ mi. Thanks for listening to me.
Ẹ ǹlẹ́ o, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè pàtàkì kan fún ẹ̀yin òbí. Báwo ni ó ṣe máa rí lára yín tí ọmọ yín bá dé láti ilé ẹ̀kọ́ tó sọ pé, "Mom, Dad, my friends are discussing about their language and values in school today, but I don't know what to say about mine"? Mummy, Daddy, ǹjẹ́ ẹ fẹ́ kí ọmọ yín lè sọ àsọdátọ́ èdè Yorùbá lẹ́nu bíi Adémídé?
Ohun tí a kò bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Àpá lára, ìgúnpá níyekan. Báyé bá fẹ́ ọ lónìí, bó bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la. Tàbí kí o wà nípò àtàtà, ayé á máa yẹ́ ọ sí tẹ̀rín-tẹ̀rín. Jẹ́ kí o dẹni tí ń ráńgó, ayé á máa yínmú sí ọ. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá, múra kí o kọ́ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ ènìyàn tó fẹ̀gàn ṣẹ̀rín, dákun má farawé wọn. Ìyà ń bẹ fún ọmọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fún ọmọ tó ságírí. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, ọjọ́ ń lọ.
Then you need to enroll them into the Yoruba Language Mastery Program, which will adequately teach your child how to speak Yoruba language without fear. I am Damilare Igbayiloye, the lead coach at Akonilede Yoruba. My teachers and I have successfully trained over 120 students both in Nigeria and in your part of the world on the art of speaking and understanding Yoruba language fluently. During this mastery program, your child will learn the art of speaking and understanding words in Yoruba language. Wọ́n á gbọ́, wọ́n á lè sọ àsọdátọ́ èdè Yorùbá lẹ́nu. Be taught to identify several objects with their Yoruba names. Wọ́n á lè mọ orúkọ tí à ń pe oríṣiríṣi nǹkan ní àyíká wọn. Be taught values and respect in relating with friends and elders. Wọ́n á kọ́ bí wọ́n ṣe lè bọ̀wọ̀ fún ẹni tó jù wọ́n lọ àti àwọn àgbàlagbà. Practice both in class and in your house and much more activities.
Àlọ́ o.
Àlọ́.
Géńdé márùn-ún, yàrá mẹ́rin. Kí ni o?
Ọwọ́.
Ọwọ́, ọwọ́, o ṣé.
Your child cannot afford to miss this mastery program. So go ahead, click the Learn More button, and I'll see your child in class.
Students of Akonilede Yoruba. Let's clap now. We teachers, let's clap for them now. Come on. Wonderful presentations from our lovely students all over the world. Thank you so much. And I want us to do this quickly. All the teachers here, àwọn olùkọ́ wa tó wà níbí, please put your hands together for yourselves because you have done a great job for the students to make out these presentations. Thank you so much. And for everyone online, I hope you are enjoying EREKODUN 2022 because we are enjoying it here in Lagos to wherever back. He's been coming back to back, and we are so privileged that he's going to be blessing us with God's gift upon his life with his wonderful and his favorite instrument. Ladies and gentlemen, boys and girls, please put your hands together for my own brother, Demilade Adepegba. Please put your hands together wherever you are watching from. Woo!
Please, can I hear you make some noise in the studio? Put your hands together. Amazing. Whoa, whoa, whoa. Wow, wow, wow. You know, in Nigeria, in this part of the world, Nigeria, I feel like shouting, "Praise the Lord," after that presentation. Actually, it's a ministration anyways. But please, people that are watching us from all over the world, please, if you enjoyed that presentation or that ministration, please put your hands together once again for my brother Demilade Adepegba. Please, can we make some noise in the studio? Put your hands together. Can we make some noise? Woo! Amazing, amazing. All right. Before we move to the next set of presentations, I just want to tell us the names of our students that performed the second set of presentations. All right, we had Angel, Joseph, and from here, I can see that Joseph is Omidan Adenike's student. Joseph, we celebrate you. Angel, we celebrate you. Oreoluwa Osho, we celebrate you. Rihanna. Okay, is it not Rihanna that was playing the keyboard, if I'm correct? It was Angel that was playing the keyboard. Then Joseph, that's Joseph is Omidan Blessing student. All right. So before we take the next set of presentations, this next presentation is a special one because don't let me let the cat out of the bag. All right. So please, people that are watching, hope you are having fun. Please, can you drop your comments? Drop your comments. Oh, okay. I understand. Ẹlòmíì, I don't, we can't know whether bóyá òkèlè tí I don't know. Oh, okay. All right, all right. Please, since we're in the mood of celebration, EREKODUN 2022, please feel free to bring out your food. Be eating, be enjoying, merry. Enjoy yourself wherever you are watching from. Somebody is saying, "I'm enjoying the show." I'm also enjoying the show. All right. For the next presentation tonight, please help me make welcome Omidan Moyin. Please put your hands together for Omidan Moyin. Ẹ pàtẹ́wọ́ dáadáa náà. Come on. Ká tiẹ̀ má lè rí ẹni tó máa faint. Eh? Oh, mi Omidan Moyin. Oh. Oh, God.
Yorùbá o! Ọmọ Yorùbá nílé lóko, ẹ tẹ́tí ẹ gbóhùn ẹnu mi. Mo dúdú kì í ṣàrùn. Ṣebí dúdú ni bàbá mi tó bí mi lọ́mọ. Dúdú nínú tó gbé mi, dúdú lẹ́yìn tó pọ̀n mí dàgbà. N bá lówó kí n lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀. N bá kàwé títí kí n ka thank you. N bá gbé ní gbèrí òkun, n bá gbé ní gbèrí ọ̀sà. Ṣé bó yẹ kéde ẹnu mi ó fi mí hàn bí ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Ẹ jẹ́ ọmọ yín ó kọ́ Yorùbá, èdè Yorùbá kì í ṣèdè ará oko. Ẹ jẹ́ ọmọ yín ó kọ́ Yorùbá, èdè Yorùbá kì í ṣèdè ará oko. Ẹ̀kọ́ ọmọ yín ní Yorùbá. Kì í ṣèdè ará oko. Ẹgbẹ́ Yorùbá ni wá o. Kì í ṣèdè ará oko. Olùkọ́ Yorùbá ni wá.
Mi ni. Ẹ jẹ́ kó mọ̀ ní kó Yorùbá. Èdè Yorùbá kì í ṣèdè ará oko. Ṣebí dúdú ni mí kì í ṣàwọ̀, mo dúdú kì í ṣàwọ̀. Èdè Yorùbá kì í ṣèdè ará oko. Ẹjọ́ mọ̀ ní kọ́ Yorùbá. Èdè Yorùbá kì í ṣèdè ará oko.
Ẹ jẹ́ n bá yín kó. All right, please, can we put our hands together for Omidan Moyin? Ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Let's put our hands together for Omidan Moyin. All right, in case you don't know that in Akonilede Yoruba, our teachers, they are well experienced in Yoruba, deep Yoruba. And let me give you one hint that you don't know. You are missing if you are not in this studio. Ṣé rí gbogbo àwọn ohun tẹ́ ń gbọ́ tó dùn yẹn? Àwọn teachers wa náà máa ń ṣe backup. Ṣé you understand? In Akonilede Yoruba, we also sing. You understand? So in case you need backups for your live band, they are available too in Akonilede Yoruba. All right, we are moving to the next set of presentations. And I can see that my people online, some of them, ẹnìkan kan ju bó ṣe ń ju gbogbo ẹ̀ sẹ́nu, ó dẹ̀ ń wù mí jẹ but mo mú mọ́ra. No problem. All right, so I want to believe that you are ready for the next set of presentations. But before we have that, we are so privileged again this year, EREKODUN 2022, to have in our midst, they came last year. We were blessed by that God's gift upon their lives, and they are here again in EREKODUN 2022. I'm going to call them shortly. That will be after the presentations. But please, in the studio, wherever you are watching from, please help me put your hands together to celebrate my own very good sisters, our very good, blessed, glorious mistress, popularly known as Glorious Twins. Please put your hands together to celebrate these wonderful ministers of God. Thank you so much. We love you. Thank you so much. All right. Please and please, for those watching online, I'm still bringing back Demilade Adepegba. So please keep your fingers crossed. Don't go anywhere. We are having maximum fun tonight. All right. Please, we want to watch the next presentations. Sit back, relax, and enjoy the next set of presentations. Thank you.
Ẹ káàbọ̀, orúkọ mi ni Adéoyè. Ààrẹ kọrin fún Bàdù. Ẹ jókòó kọrin fún Bàdù rẹ̀.
Apẹ́kùn. Oh yeah.
Ìràwọ̀ bíntín lójú ọ̀run, mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Láàrin òkè òfurufú, bí òkúta iyebíye. Ìràwọ̀ bíntín lójú ọ̀run, mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Ìràwọ̀ bíntín lójú ọ̀run, mo fẹ́ mọ nǹkan tó jẹ́. Láàrin òkè òfurufú, bí òkúta iyebíye.
Orúkọ mi ni Olúwaṣemílóye Samson, ọmọ ọdún 8 ni mí. Ìyá mi, ìyá lalábàárò ọmọ, ìwọ lẹni tí mo fẹ́ràn jùlọ. Ìyá ni wúrà, kíkú má pa ìyá mi. Jẹ́ ìtọ́nà tó ń tọ́, tó tutù tó sì dára, má dúró dọjọ́ ọ̀la, àkókò sọ̀rọ̀ tètè.
Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣiṣẹ́. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Olúwa má fò lè ṣẹ̀bẹ̀ tí mo ní. Olúwa má fò lè ṣẹ̀bẹ̀ tí mo ní. Ẹ̀bẹ̀ tí mo ní, kàkà kó jalè, kàkà kó jalè, kó lọ ṣiṣẹ́. Olúwa má fò lè ṣẹ̀bẹ̀ tí mo ní. Màámi, màámi, ṣé mo lè mú ẹran tó wà nínú abọ́?
Bẹ́ẹ̀ni Dérayọ̀, mú ẹran kan nínú abọ́.
Ẹ ṣé mà.
Ẹ káalẹ́ olùkọ́, orúkọ mi ni Olúwatìmílẹ́yìn Dáre. Ọmọ ọdún 7 ni mí. Mo wà ní kíláàsì kejì. Mo ní àbúrò kékeré kan tí mo fẹ́ràn gidi gan. Oúnjẹ tí mo fẹ́ràn láti jẹ jù ni ẹ̀wà àti mọ́ímọ́í. Mo dẹ̀ máa ń fẹ́ràn láti ka ìwé mi. Ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ máa ń fẹ́ràn láti sọ èdè Yorùbá sí àwọn ẹbí mi. Ó dàbọ̀.
Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Ojú, etí, imú, ẹnu àti imú. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Ojú, etí, imú, ẹnu àti imú. Ẹ káalẹ́ o. Orúkọ mi ní Janessa Mofesoro. Mo ní ojú méjì, mo ní orí kan, mo ní ẹsẹ̀ mẹ́rin, mo ní etí méjì, mo ní imú. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Ojú, etí, imú, ẹnu àti imú. Ó dàbọ̀.
One in EREKODUN 2022. Please put your hands together for those wonderful presentations. Amazing. We can do better. We can do better. Let them feel us. Let them feel us. Amazing presentations. Thank you so much, Adeolu and Adeoye. Thank you so much, Oluwasemilore. Thank you so much, Aderayo. Thank you so much, Oluwatimileyin. All right. For the next set of presentation, this one is so special because I will need you all to stand up from wherever you are watching from because you are going to dance. I mean it. So you are going to put on your dancing shoes right now because we are ready to enjoy this wonderful presentation, and they are ready. They are called the Bata Drummers. Please put your hands together to celebrate the Bata Drummers. All right, good.
Amazing, amazing, amazing. Ẹ jọ̀ọ́, please and please put your hands together once again for that wonderful presentations. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ for that wonderful presentations. I said before, and I will say it again, that in Akonilede Yoruba, we are made for global relevance. Yes, we are loaded. We do our thing locally and globally. And you can see that our staff, they are not proving me wrong in any way tonight. Ẹ tún rí ìkan lára àwọn staff wa, wọ́n tún jó bàtà. You understand? So in case you need bàtà dancers, come to Akonilede Yoruba, you will see them. Yes, we are ready to travel around the world in Akonilede Yoruba, but openly, I don't know whether I should do it now or at the end of the show. Mrs. Igbailoye Damilare, ẹ jọ̀ọ́ máa bọ̀ níbí. On the spot ni mo fẹ́ fi yín sí. Yes. Please, everyone watching us, you will bear me witness that the Lord has been using us collabo EREKODUN back to back. You understand? So openly, Akonilede Yoruba, you will promise me, you will tell the world that when we are having the EREKODUN in US, in Canada, and Australia, all over UK, Europe, Puerto Rico, you are still going to use MC Dre Baby. Ìmùlẹ̀ ńlá ni mo fẹ́ gbé yín wọnú ìmùlẹ̀ lọ. Ìbà ìbà. Alright, so please, people that are watching, you are our witnesses. Also, we have like, they are even recording it. So you are going to tell the whole world that this is your official MC in Akonilede Yoruba, and there's nothing we can do about it. Oya.
To everyone watching, mo ní ìgbàgbọ́ wípé a gbọ́ nǹkan tí wọ́n sọ. Àwa tí à ń wo EREKODUN ti ọdún yìí, tí ẹ fẹ́ kí MC Dre Baby kó wá sí USA, ẹ type ẹ sínú comment section. Ẹ type it, type it, type it, type it.
Ẹ sọ ní English kan lè gbọ́.
If you want MC Dre Baby to be coming for EREKODUN tour, USA, Canada, UK, Australia, Puerto Rico, New Zealand, Switzerland, type it, type it. We want, yes, oh, I'm seeing yes, oh, ah, Ireland.
Ah, Ireland, Ireland.
You want him to come. Okay, so be it. MC Dre Baby is confirmed. MC USA.
Hey. Ah, we will go.
We will go.
We will go.
We will go. We are there already.
We are there. We are there. Thank you so much. Please, can we celebrate our convener, Akonilede Yoruba? Please put your hands together for our Ghana. Put your hands together. Thank you so much. All right. We'll be having. Yes, sir. Demilade is online. Okay. Ah, someone is smiling. I love that. Please, Demilade, if you can hear me. Ademide, sorry about that. Ademide, if you can hear me, please, it's time for your presentation. If you can hear me, please just signify. Ademide, yes and yes. Okay. Please, I want to believe you are enjoying EREKODUN 2022. We are getting to the end gradually. And I must tell you something, that the end of a thing is better than the beginning thereof. So please and please, don't go anywhere, because we still have glorious twins in the building. Please put your hands together, make some noise. Woo! We still have Minister Demilade Adepoba in our midst. Put your hands together, celebrate, celebrate, celebrate. Woo! Some people are sounding like ambulance. Kí ló ṣẹlẹ̀? All right. I'm just joking. Don't mind me. All right. So yes, this is my good friend from last year. I love you. Trust me.
Yes, I love you. All right. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ fẹ́ gbọ́? Ẹ máa ní láti lo earpiece.
Àwọn pé igi là ń dì nítorí pé kò gbọ́ èdè tí òyìnbó sọ. Bí òyìnbó ṣe sọ wípé "Wow, England", bí England ṣe ní orúkọ nìyẹn. Ẹ jẹ́ kí n fi ìtàn kẹta yìí kásẹ̀ ńlẹ̀. Mo fẹ́ sọ bí gbólóhùn gúdúgúdú méje àti yàyà mẹ́fà ṣe wáyé. Nígbà tí àwọn aláwọ̀ funfun lọ wo iṣẹ́ tí àwọn alábàárò ń ṣe ní oko, ó rí pé wọ́n ń ṣe iṣẹ́ dáadáa. Ní òyìnbó bá fọhùn pé, "Good, good, yeah, yeah, good." Ó sọ good ní ẹ̀ẹ̀méje, ó tún sọ yeah ní ẹ̀ẹ̀mẹ́fà. Nígbà tí àwọn òṣìṣẹ́ béèrè lọ́wọ́ aṣojú wọn pé kí ni òyìnbó sọ, aṣojú bá dáhùn pé òyìnbó sọ gúdúgúdú méje àti yàyà mẹ́fà. Èyí tó já sí pé wọ́n ṣe iṣẹ́ dáadáa. Ẹ ṣé o, kò jù báyìí lọ.
Ademide. Hope you can hear me. Can you hear me?
I'm done.
Okay. All right, please, can you help me type so that I can know whether you can hear me? Ademide, please type. Oh, please, put your hands together for Ademide one more time for that wonderful presentation. All right, Ademide, there's someone that wants to say something to you. Okay? I don't know if you can hear us. Just put it in the comment section if you can hear us. Okay, Ademide. All right, you can hear. Beautiful, beautiful.
Ó káre, ó kú iṣẹ́ takuntakun. Mo lérò wípé a ti mọ bí orúkọ Amẹ́ríkà ṣe jáde níbi tí wọ́n ti ń pè wípé àmẹ́màríkà mẹ́màrí kíní yìí kà, ibẹ̀ ni wọ́n ti rí Amẹ́ríkà jáde. A tún wá rí wípé ibi tí wọ́n ti ń di igi lọ́wọ́ lọ́ní igi kí lẹ̀ ń ṣe? You people, what are you doing here? Oh, igi là ń dì. Oh, what a beautiful name, England. Ibẹ̀ ní England. Yorùbá gbogbo bí la wà. A wà lọ́tún, a wà lósì, a wà níwájú, a wà lẹ́yìn, a tún wá dúró sí àárín. Ó káre Adémídé, ó kú iṣẹ́, ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà.
Mo kí gbogbo akẹ́kọ̀ọ́ Akọ́nilédè Yorùbá tí ó wà lórí ìjókòó. Orúkọ ti tèmi ní, ẹ pariwo ẹ̀ sókè. Omidan Mosún. Ẹ káre, ẹ ṣé púpọ̀, ẹ kú ìjókòó. Mo sì kí gbogbo òbí náà, ẹ kú kalẹ̀. Thank you so much for coming. Ẹ kú ìjókòó, ẹ kú iṣẹ́, ẹ sì kú ìnáwó, ẹ kú iṣẹ́ takuntakun. Thanks for the moral support and everything. Ẹ ṣé púpọ̀.
Thank you so much. Please, can we appreciate Omidan Mosun? Thank you so much. All right. Please and please, we want to say a very big thank you to all our parents. Thank you for your constant support. Thank you for your constant love. Thank you for your financial support, because we know that you registered these children into Akonilede Yoruba because you believe in us. And thank you for coming to Akonilede Yoruba. God bless you. All right. For the next presentation tonight, we have, like I said before, Akonilede Yoruba, we are loaded. You know, we are special people. And then, so we are going to be having a very short presentation from Bata Dancers. Yes, Bata Dancers. All right. So, please, Bata Dancers, it's time for you to come and ṣèdí wéréké in front of the world. No, no, no. Listen now. What's bata? That's bata now. Come on. What's that? All right. Let's go. Let's go. Let's go. Let's do this. Let's do this. Amazing. Amazing. Oh, wonderful, wonderful. Please put your hands together for them once again. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Sir, ó ń ṣe mí bíi kí n jó bàtà. Àbí ẹ fẹ́ play ẹ̀, ẹ má disgrace generation mi. All right.
So before, all right, people online, can I see your emojis? Can I see your emojis? Let me know whether you are having fun in EREKODUN 2022. Please, can I see your emojis? Just type something. I want to see I am enjoying EREKODUN 2022. I want to see I'm loving these great presentations. Please let me see. Let me know whether you are here with us. Let me know. Okay, flying 2022. Type something. Yes. Let's see you. Let's know whether you are enjoying EREKODUN 2022. Yes, yes, yes. We are waiting before we take the next set of presentations. Oh, somebody type OPP. From where? That's from Janessa Roman. Where did you get that one from? Janessa, OPP. Do you know it's an Italian word? Meaning, oh, Papa. You get it's plenty. Thank you so much. All right, this next presentation is a special one. It's a beautiful one. Mommy, I can see your gele. Don't worry, I can see your gele. And I heard that you have a wonderful presentation prepared for us already, and I can't wait to enjoy it. So please, all the staff of Akonilede Yoruba, please help me put your hands together for Janira and her daughter for their wonderful presentation. Please put your hands together for them. Put your hands together. I'm still coming back because I want Janira to tell me the name of her gele. All right.
Mimi Janira. I hope that you are doing well. Before I started in the Akonilede Yoruba Online School, I knew very little about Yoruba culture and language. But now, for instance, bí àpẹẹrẹ, mo tilẹ̀ kí ènìyàn ní Yorùbá, I can greet people in Yoruba language. Good morning, Ẹ káàárọ̀. Good afternoon, Ẹ káàsán. Early evening, Ẹ kúrọ̀lẹ́. Late evening, Ẹ káalẹ́. Good night, Ó dàárọ̀. And in fact, I also learned a Yoruba song by my dear teacher, Mrs. Funmilayo. Yorùbá wo mi, máa ṣayé lọ, máa gbé lárugẹ. Yorùbá wo mi, máa ṣayé lọ, máa gbé lárugẹ. Kàkà kórè mi, máa mú rere dọ̀, máa fọrin sẹ́nu. Kàkà kórè mi, máa mú rere dọ̀, máa fọrin sẹ́nu. So what are you waiting for to join the Akonilede Yoruba Online School?
Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Akonilede Yoruba. Orúkọ Tolúlọpẹ́. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ ńlé o. Ohun tí a fẹ́ ṣe ní òní ni a mọ̀ sí àránsán. Kí wá ni àránsán? Àránsán ni láti jẹ́ kí a mọ̀ bóyá ọmọ tí a ti kọ́ ní èdè Yorùbá ó gbọ́ àmì ohùn Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Yorùbá jẹ́ èdè àmì ohùn. Láláì mọ àmì ohùn orí èdè Yorùbá, a ò lè mọ̀ ọ́ kọ, a ò lè mọ̀ ọ́ sọ, kódà a ò lè mọ̀ ọ́ kà dáadáa. Ẹ jẹ́ kí a wò ó bóyá Fíkáyọ̀mí Ṣódé ó gbọ́ ohùn Yorùbá, ó sì gbọ́ àmì ohùn Yorùbá dáadáa. Ẹ máa bá wa ká lọ.
Bọ́wọ́ lù mí kò lè parí. Bọ́wọ́ lù mí kò lè parí. Igi tí a fẹ̀yìntì tí yóò bá ní dúró.
Kò lè pa ni.
Káre ọmọ dáadáa, ẹ jẹ́ ká ṣe ẹlẹ́ẹ̀kejì.
Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹni tí a bẹ̀rù lórí tí ń ga ló yẹ. Kí ló tún kù tí ó ṣe?
Ó káre ọmọ dáadáa, ó yá pàtẹ́wọ́ fúnra ẹ. Ó dàbọ̀.
Can we put our hands together for Mrs. Janira, all the way from Puerto Rico? Please put our hands together. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn dáadáa now. Come on. That was a wonderful presentation. And then Olúwafikẹ́mi Ṣódé. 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 Ah, come on now. Olúwafikáyọ̀mí Ṣódé. Please put your hands together for him. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún dáadáa. Wonderful presentation. Thank you so much. All right. We are moving gradually to the end of the day one of EREKODUN 2022. So please and please, we continue tomorrow. All our parents with us tomorrow. That is day two. All of our speakers are ready. When I mean ready, they are ready for us. Okay? So please make it a date and don't miss tomorrow's event. EREKODUN 2022 continues tomorrow. All right. Taking us further, we are getting gradually to the end of day one, EREKODUN 2022. We are so privileged in our midst tonight to be blessed by my very own sisters all the way. Yes, all the way. All the way. Please and please, let the excitement be felt from the studio in Lagos. Let it radiate to those watching us from all over the world. Please help me celebrate these God's gifts to this world, the glorious twins. Please put your hands together. Celebrate them as they come to come and bless us tonight. Put your hands together, put your hands together. Yes, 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 yes.
Praise the living Jesus. Before we proceed, we want to say a very big thank you to Mrs. Oluwadamilare Igbayiloye. Thank you so much for welcoming us to EREKODUN 2022 Akonilede Yoruba. Thank you so much, ma. Gbogbo ọmọ Yorùbá tó ń bẹ níbí, just wave your hands like this. Ọmọ Yorùbá lọ́nà. Yoruba people in the house. Yeah. Torí ọmọ Yorùbá ṣáà ni àwa. Ọmọ Yorùbá ṣáà ni àwa. Àwa lálàṣà, àwa lọmọ káàárọ̀ oòjíire. Àwa lọmọ àfẹ̀dẹ̀gbáyì kárí gbogbo àgbáyé. Adórí ọ̀kí tiwa kì máa í ṣe tẹ̀lẹ́kẹ̀yẹ. Bíjì bá pàbà tí farakó àbí tìgì ńlá kan. Ọmọ Yorùbá, Ọmọ Yorùbá ṣáà ni àwa. Ọlọ́run tó jẹ́ ká rí January, February, March, April, May, June, July, August, September, October, November, and this is December. Àwọn èèyàn máa pè ní oṣù bàbàbà. Do you believe God can still do it? Do you believe? Do you believe? Èèyàn lè wà ní age of 40 years kó má tí bímọ. Kò ṣe pé iṣẹ́ ayé ló ń ṣe. But God is waiting for the right time. Just say, Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run ò pẹ́ rí. Ó rẹ̀ àjẹpẹ́. Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run ò pẹ́ rí. Ó rẹ̀ àjẹpẹ́. Now let's give him all the glory. Ẹ jẹ́ ká kọ̀dá gbogbo ọpẹ́ padà sí ọba àwọn ọba. Ẹ kàn máa dúpẹ́ fún Olúwa, ẹ sọ pé Olúwa ó ṣé. Ẹ kàn sọ pé Olúwa ó ṣé. Orin tẹ máa kọ rèé. Ọlọ́run tó jẹ́ ká rí December, ẹ sọ pé mo wo ibi tó ti bẹ̀rẹ̀. Mo wo ibi tó bẹ̀rẹ̀. Bí mo ṣe láti ọ̀run, aláṣẹ pé mo wà láì mọ́rẹ́. Ọ̀rọ̀ tó bá wà bí bàbá yẹn yé dáadáa wà kọ̀ọ̀kan ni. Ó ní tí òye mi ò bá ṣí láti yàn. Kí ẹ̀kọ́ tiẹ̀ jókòó pé Ọlọ́run kò tiẹ̀ dá ẹ sí lásán, ó yẹ kí brain ẹni yẹn rò pé ah, so good all the time. Àtẹ́pẹ́ ọmọ yàrá yìí mọ́rẹ́. Torí mo wọ́ bí tó ti bẹ̀rẹ̀. Oh, come on, sing. Mo wọ́ bí tó bá dé. Bí èmi àjẹpẹ́ mo yára ìwọ. Ìwọ dá mi lọ́wọ́ bí tá ti bẹ̀rẹ̀. Ẹni bí tá bá dé. Bí ayé bá sí láti yọ̀, àjẹpọ̀ yára yìí mọ́rẹ́. Onígbàgbọ́ bá yín ló ti kú. Ọ̀pọ̀ ló ti fi lọ ṣaṣọ bọ́ra. Ọ̀pọ̀ ni wọ́n wẹ̀ fún ní mọ́ṣúárì. Ọ̀pọ̀ kú wọ́n máa rìn kiri ni. Ṣùgbọ́n àwọn ibi tá a ti bẹ̀, ẹni tó bá máa ibi tí mo bá dé. Láti January títí di December tí mi ò bá yọ. Àjẹpọ̀ ọmọ ìyá ìmọ̀ sọ wípé wọ̀wọ́ bí tó ti bẹ̀rẹ̀. Wọ́n bí tó bá dé. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ sí láti yọ. Àjẹpọ̀ ọmọ ìmọ̀ rẹ̀. Lord. Ẹ ká máa fi ọpẹ́ fún Olúwa nítorí kí ni o? Nítorí tí ó ṣeun àánú láláí. Nínú ìyìn, òun ni Ọlọ́run ń gbé. Ìyìn jáde, ìyìn ṣẹ́gun, ìyìn fúnni láyọ̀. Tí o bá yin Olúwa, there is nothing impossible for him to do. Ẹni tí ó bá gbàgbọ́ nínú Jésù Kristi, yeah, that you believe that yes, God can do it. Just wave your hands to Jesus. Wave your hands to Jesus. Orin tẹ máa kọ rèé. Say, Even when I fall your hands, you still hold my hands. People in the house, come on, sing. Lover of my soul, you know that my heart. I'll sing about your mercy. Sing about your grace. You was my bed every night and day. Oh, come and sing. Daddy, Papa, Daddy, bless. Forever you're my father. Now you dey give me yes. When I look around, I see your faithfulness. I bow down on my knees, 'cause now you will be the best. Ọlọ́run tó jẹ́ ká rí EREKODUN 2022, orin tẹ máa kọ rèé. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ní ọba àwọn ọba. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wúwo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ wá sí ọ̀rọ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wúwo. Ẹ sọ pé àmì sọ̀rọ̀. Ẹ ṣe wúwo. Ọmọ ológo mi sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ẹ ṣe wúwo. Àmì sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ire. Ẹ ṣe wúwo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wúwo. Sísílẹ̀ sọ. Ẹ sọ pé Ọlọ́run mi ò bá ó sì. Mo dúpẹ́ Ọlọ́run mi ò bá ṣe. Báyọ̀ bá dúpẹ́ ọ̀rẹ́ àná. Àbúrò Ọlọ́run mi ò fóun méjì tó kọjá ọpẹ́. Now are you ready to dance? Ah, like, are you ready to praise God? Are you ready? Are you ready? Okay. People in the house, don't tell your neighbor. Nǹkan tẹ́ máa sọ fún wọn rèé. Are you ready? Like, are you ready to praise God? Ṣé ti ready? Ẹ kàn sọ fẹ́ni ẹ sọ pé neighbor. Neighbor. Agbára mi bàbá kọ́ ọ́. Àánú mo rí gbà. Tell your neighbor say. Agbára mi bàbá kọ́ ọ́. Àánú mo rí gbà. Okay, agbára mi bàbá kọ́ ọ́. Àánú mo rí gbà. Give glory to God. Agbára mi bàbá kọ́ sè. Àánú mo rí gbà. Agbára mi bàbá kọ́ ọ́. Àánú mo rí gbà. Agbára mi bàbá kọ́ ọ́. Àánú mo rí gbà. Agbára mi bàbá kọ́ ọ́. Àánú mo rí gbà. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Come on, sing six. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi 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 ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mọ̀mí olóòlà
All right. Please, now, calm down, calm down. Ẹ kú ẹjọ́, ẹ̀sùn, ẹ̀sùn, ẹ jẹ́ kí ló ṣẹlẹ̀ gangan. All right. Please just let it come down a little so that they can hear us. They can hear us. All right, please, our parents, our students that are watching us from all over the world, please and please, day one is coming to a close. But please, don't forget that we are continuing tomorrow by the special grace of God, day two, EREKODUN 2022, and our speakers are ready for us. So please, we are ready to host you again tomorrow, same time, same station, same venue, and 6 o'clock, yes, that's West African time, 6 o'clock West African time. Please, we want to see you there. I know that you don't want to miss it for anything, because in Lagos, Nigeria, the world is going to end on this high note tonight as we continue the music from Glorious Twins and my brother, Demilade Adepegba. But before we continue, we have a word for please, can I go down a little? A little ṣe ọ̀pọ̀ tèmi kì ohun ọ̀gá mi ò dẹ̀ oyè yín kò ṣe pé ó kì bẹ́ẹ̀ náà, but so please, our lead coach wants to say something before we continue.
Thank you, Damilare. I want to believe everyone, we are all having fun. Our parents and our teachers, our Students and all well wishers, thank you so much. Sí gbogbo ẹ̀yin òbí pátápátá tí ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí láti bíi wákàtí 2 sẹ́yìn títí ìgbà tí a wà yìí, ẹ ṣé gan-an ni, àdúpẹ́. Fún ti òní, a ti mú ètò yìí wá sí ìparí. Ní ọ̀la gọ̀ǹgọ̀ aṣọ, kí ni mo sọ? Màmá Níkẹ́ Davis ọmọ wà ní ìkàlẹ̀ láti bá wa sọ̀rọ̀. Àròjinlẹ̀, àwọn náà máa wà ní ìkàlẹ̀ láti bá wa sọ̀rọ̀. Ọ̀rẹ́ wa tí àwọn náà ń gbé èdè ìlú wọn lárugẹ láti ìlú Ghana, àwọn náà wà ní ìkàlẹ̀ láti bá wa sọ̀rọ̀.
Exactly.
Dr. Muyiwa tí wọ́n ń ṣeré orí ìtàgé pẹ̀lú èdè Yorùbá, tí wọ́n fi iṣẹ́ ọwọ́ gbé èdè Yorùbá lárugẹ, àwọn náà máa wà ní ìkàlẹ̀ láti bá wa sọ̀rọ̀ ní ọ̀la. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo òbí pátápátá wípé ní ọ̀la ní aago 6 tí ó jẹ́ àkókò orílẹ̀-èdè Nàìjíríà ni a máa pàdé. Àwa òbí nìkan ni ìpàdé gbígbọ́ àti ọ̀rọ̀ sísọ yìí ni ó wà fún láti béèrè ìbéèrè lọ́wọ́ àwọn àlejò wa pàtàkì fún EREKODUN 2022. What I'm saying since in Yoruba is that tomorrow is going to be what? Awesome! It's going to be what? Awesome! We our parents, tomorrow we will be having our own section with our speakers, Mama Nike Art Gallery, Arojinle, Naira from Ghana, Dr. Mrs. Muyiwa, and it's going to be an amazing interactive session whereby she'll be speaking about our identity, the real topic for EREKODUN 2022. And if you wish that your child should know more, you are just new here, like what are they doing? We are celebrating everything about Yoruba language. And if your child does not even have any understanding, any idea, you have the best plug, the best language Yoruba school in the world. I can guarantee you, all our teachers, they are all certified. And we are good at what we are doing. We are not just about the language. We are not just teaching the language. We celebrate the language. We promote the language. We love the language. We do everything about the language. If you are listening to me now, your child needs to be with us at Akonilede. Akonilede. Visit our website www.akoniledeyoruba.com. Trust me, we have an amazing package for you. As an adult, you can see Mrs. Janira all the way from Puerto Rico learning Yoruba language from us. We have other adults that they are also learning. Trust me, this is the best, and I'll say it again, the best online Yoruba language you can find anywhere in the world. We are certified, we are registered in the United States of America. We are not just a local brand, but what a global brand. Thank you for joining us for EREKODUN 2022. Tomorrow, like I said, it's going to be an amazing session, an interactive section for our parents, and trust me, you can bring in your question. What are you struggling with? Your child is not responding to you. Ẹ ń bá sọ kò lè sọ, ó sọ kò lè gbọ́, kí ló tí kò ṣe lè gbọ́? Ẹ tí mo wá síbo akọni. Tẹ́ ẹ bá mu wá sí Akọ́nilédè Yorùbá, máa ṣe kí ni? Ó máa gbọ́. We have children from age 4 learning and speaking the language. And on this note, I want to leave you all to celebrate with us. Please stand up. You have eaten, we have rice and chicken. We have amala and ewedu. We have gbẹ̀gìrì. Iyán and ọbẹ̀ ẹ̀gúsí here. What you have, wherever you are, eat it. Your snacks. All our teachers, I beg, mic love, calm down. All our teachers are ready for tomorrow. Same time, 6 p.m. West African time. Use the same link to join, and we'll have a beautiful session tomorrow. Glorious Twins, Demilade, I'm off your. Let's dance, let's dance.
All right, please, before we play, just hold on. All right, please, let's bring it down. Bring it down. MC Dre Baby wants to say something quickly. All right. Thank you so much, our lead coach. God bless you. All right, so people, I want to officially sign out tonight. Yeah, by the special grace of God. I'm leaving you in the hands of the Glorious Twins and Demilade Adepegba. We love you. We celebrate you. Thank you for joining day one of EREKODUN 2022. I remain your humble host, MC Dre Baby. God bless you. All right, let's have fun tonight. Let's have fun tonight. Let's have fun tonight.
Tún jáde láti wá.